Baba Ibadan, how far now? Ah, I dey o, I dey where you put my brother. I dey with you. Actually, Baba Ibadan, I don't have much to say today, but I feel like singing, and I think we can sing together if you don't mind. I'll join, my brother. I dey with you. Okay, this is how we are going to do it, Baba Ibadan. I'm going to start with a song, then I'll signal to you, then you sing yours, and I'll come again with another song, and you sing another song. This is how we are going to do it. So I'm sure you know how to sing. Try me now. I dey here, try me. Okay, no wahala. If you think you can sing, we'll start right away. Okay? All join, all join. No wahala, no wahala. I dey here. All join. Okay now. Give thanks with a grateful heart. Give thanks to the Holy One. Give thanks because He's given us Jesus Christ, His Son. Baba Ibadan, join me. Give thanks with a grateful heart. Give thanks to the Holy One. Give thanks because He's given us Jesus Christ, His Son. And now let the weak say, I am strong. Let the poor say, I am rich, because of what the Lord has done for us. And now let the weak say, I am strong. Let the poor say, I am rich, because of what the Lord has done for us. Give thanks. Baba Ibadan, your turn. Come on, let's go. Òṣùbà rere o, òṣùbà rere o, òṣùbà rere o, òṣùbà rere o, ọba tá ò rí, tá à ń ríṣẹ́ ọwọ́ rẹ̀, òṣùbà rere o, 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 ọba tá ò rí, tá à ń ríṣẹ́ ọwọ́ rẹ̀, òṣùbà rere o, ó fún wa lójú, à ń fojú àríran, òṣùbà rere o, ó fún wa létí, à ń fetí wa gbọ́rọ̀, òṣùbà rere o, ó fún wa lẹ́sẹ̀, a fi rìn kárí ayé o, òṣùbà rere o, Olúwa, òṣùbà rere o, òṣùbà rere o, òṣùbà rere o, òṣùbà rere o, ọba tá ò rí, tá à ń ríṣẹ́ ọwọ́ rẹ̀, òṣùbà rere o, ọba tá ò rí, tá à ń ríṣẹ́ ọwọ́ rẹ̀, òṣùbà rere o. Thanks, thanks, we give you So blessed, our souls has found rest. Oh Lord, we give you thanks. Ó gbé ògo kárí ògo. Aládé ògo máa wọlé. Ó gbé ògo kárí ògo. Aládé ògo máa wọlé. Aládé ògo. Aládé ògo. Aládé ògo. Aládé ògo. Mo ní kí ló ṣe o? Ó gbé ògo kárí ògo. Aládé ògo máa wọlé. Mo ní kí ló ṣe? Ó gbé ògo kárí ògo. Aládé ògo máa wọlé. Aládé ògo. Aládé ògo. Máa rọra. Aládé ògo. Aládé ògo. Be magnified, O Lord. You are highly exalted, and there is nothing you can do. O Lord, my eyes are on you. Be magnified, O Lord, be magnified. Let's sing, be magnified, be magnified, O Lord. You are highly exalted, and there is nothing you can do. O Lord, my eyes are on you. Be magnified, O Lord, be magnified. Ta ló dàbí rẹ? Ìwọ lọ́ba àwọn ọba. Ta ló dàbí rẹ? Ìwọ la tóbi jù. Mo wólẹ̀ níwájú rẹ, mo wá yìn ọ́ lógo. Mo ké Hosanna. Mo ké, mo ké, mo ké, mo ké, mo ké Hosanna. Mo yìn ọ́ lógo bàbá mímọ́. Mo ké Hosanna. Mo ké, mo ké, mo ké, mo ké, mo ké Hosanna. Mo ké, mo ké, mo ké. I'm expecting you to sing yourself. Hey, Hosanna. If you don't have any song, I will continue. Ké, mo ké, mo ké Hosanna. Kò ságbára tó dàbí ti Jésù. Kò ságbára tó dàbí ti bàbá. Kò ságbára tó dàbí ti Jésù. Agbára, agbára, agbára tó jágbára lọ. Kò sórúkọ, kò sórúkọ tó dàbí ti Jésù. Kò sórúkọ tó dàbí ti bàbá. Kò sórúkọ tó dàbí ti Jésù. Orúkọ, orúkọ, orúkọ tó jorúkọ lọ ó ń bẹ. Agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù. Agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ rẹ̀.
Me say make I come sing. Abeg, let me sing one more time. Abeg, just this one song. Eh? Thank you. Okay, let's go. Ọpẹ́ ló yẹ ọ́, bàbá olóore, ìyìn ògo yẹ ọ́, Ọlọ́run ọba, Hosanna yẹ ọ́, ẹ ṣé o bàbá, nínú ọdún tó kọjá, ẹ fún wa láyọ̀ nínú èyí tá a wà yìí, ẹ ṣẹ́gun fún wa, ọpẹ́ ló yẹ ọ́, ẹ ṣé o bàbá, ọpẹ́, ọpẹ́ ló yẹ ọ́, bàbá olóore, ìyìn ògo yẹ ọ́, Ọlọ́run ọba, Hosanna yẹ ọ́, ẹ ṣé o bàbá, ẹ má ṣeun wá, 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 Jésù mi o, ẹ ṣé o, Olúwa wa, ẹ má ṣeun wá, ẹ má ṣeun wá, ẹ má ṣeun wá, ẹ ṣé bàbá, ẹ má ṣeun wá, ẹ má ṣeun wá, ẹ má ṣeun wá, ẹ má ṣeun wá, ẹ má ṣeun wá,